Àgbàlagbà ni wọ́n. Wọ́n dẹ̀ ní àwọn èèyàn tó ń tẹ̀lé wọn. Ṣe mọ̀ pé téèyàn kan bá wà ń sìn, irú àwa ń sìn, ẹ jẹ́ kí n fi àwa ṣe àpẹẹrẹ. Ṣe mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans tiwa, ẹ̀yin máa ń go round, ẹ lọ máa ń gbọ́ nǹkan táwọn yòókù ń sọ, but ẹni tó bá sọ̀sọ́kùsọ nígboro, ẹ dà mọ̀. Ẹni tó bá jẹ́ pọ́rọ̀ tó dá ló ń sọ, ẹ dà mọ̀. Whatever tẹ́ bá gbọ́, especially tó bá tiẹ̀ jẹ́ gbà tá a sì lé, ẹ sì máa padà wá sí QH Radio láti jẹ́ pé gbogbo nǹkan tí a bá ń sọ ń bí àtúnjọ ń sọ náà ni. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé die hard fans ni wọ́n, tó jẹ́ pé blogger tán bá ti tẹ̀lé, òun náà tẹ̀lé. Tí blogger yẹn bá ń ṣépè, wọ́n jọ ń ṣépè náà ni. Tí blogger yẹn bá ń ṣàdúrà, wọ́n jọ ń ṣàdúrà náà ni. Màmá Esabod sọ ọ̀rọ̀ tí ó yàtọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ Queen Naomi àti Ọọ̀ni of Ifẹ̀. Ọ̀rọ̀ tí ìyá Esabod sọ, ó jẹ́ nǹkan tó bani lẹ́rù díẹ̀, ó jẹ́ nǹkan tó bani lẹ́rù díẹ̀. Bóyá òótọ́ wá ní nǹkan tí wọ́n sọ ní o, bóyá kò ń ṣe òótọ́ o, ṣe ń pé yẹn làwa ò mọ̀. Mo dẹ̀ wá very sure pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, Ọlọ́run jogún ọpọlọ fún yín. Wọ́n ní téèyàn bá kó ọ̀rọ̀ lọ sílé ẹjọ́, kò ń ṣe àlùjànnú ló máa dájọ́, èèyàn náà ló máa dá ẹjọ́ yẹn. Téèyàn bá dẹ̀ sọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ tó dáa àbílẹ̀ tí ò dáa, kò ń ṣàlùjànnú ló máa sọ pé ọ̀rọ̀ ìdá àbí ò dáa, èèyàn náà ló máa sọ bẹ́ẹ̀. Èmi gbàgbọ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa lórí rédíò yìí, ọ̀pọ̀lọpọ̀ yín gan ní ọgbọ́n tẹ́ ẹ pé ó ju ti adájọ́ mi lọ. Esabod ní nígbà tí wọ́n mú Queen Naomi sí àgọ́ ọlọ́pàá, wọ́n láwọn bá ọlọ́pàá kan sọ̀rọ̀. Wọ́n lọ́lọ́pàá tán dẹ̀ bá sọ̀rọ̀ yẹn, ó sọ fáwọn wípé Ọọ̀ni of Ifẹ̀ ló pè wípé wọn gbọ́dọ̀ fi Naomi sílẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o, lára àwọn ọ̀rọ̀ tí ìyá Esabod sọ nìyẹn o, wípé wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ ló pè wípé ẹ má fi Naomi sílẹ̀, àyàfi tí Queen Naomi bá bá wọn sọ̀rọ̀ tó dẹ̀ padà wá sí ààfin, wípé ìgbà yẹn nìkan tó fi lẹ̀. Mo gbọ́rọ̀ yẹn, ó tó nǹkan bíi 30 to 45 minutes tí mo fi digest ẹ̀. Ṣó lè possible ṣá? Ọkàn mi ká tó wá sọ pé ká má má gbàgbé pé 50-50 la máa ń follow. Báwo ni Ọọ̀ni of Ifẹ̀ ó ṣe sọ pé tí Queen Naomi ò bá pe àwọn tàbí kó pe àwọn kó dẹ̀ padà sáàfin, ìgbà yẹn nìkan tó fi lẹ̀? Mo ní ìgbà tí ò ṣe pé Ọọ̀ni ló set trap fún pé nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn pé bóyá kó ṣẹlẹ̀. Mo sure pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò lè jẹ́ nǹkan tó máa dùn mọ́ Ọọ̀ni of Ifẹ̀ gan nú. Wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n play fídíò ìyá Esabod yẹn fún mi níbi tí wọ́n ti sọ pé àwọn bá ọlọ́pàá kan sọ̀rọ̀, ọlọ́pàá yẹn dẹ̀ sọ fáwọn wípé Ọọ̀ni of Ifẹ̀ ló pè tó dẹ̀ sọ pé kán má fi Naomi sílẹ̀. Gbogbo ìgbà yẹn wọ́n àti ìgbé lọ sí ilé ẹjọ́ débi pé wọ́n máa ti gbé lọ sí prison, pé kábíyèsí ló ní kán fi ìyẹn, according to bí Esabod ṣe sọnù fídíò tí wọ́n fi hàn mí yẹn, pé kábíyèsí ló sọ pé kán má fi Queen Naomi sílẹ̀ àfi tó bá pe òun tó dẹ̀ padà sáàfin. Wọ́n ní ìyá Esabod sọ débi wípé àwọn nǹkan tí kábíyèsí máa ń fojú Naomi rí nígbà tó wà láàfin, ipa àwọn nǹkan yẹn ò dáa. Wọ́n sọ débi pé wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ máa ń fìyà jẹ Naomi, pé kódà gan àwọn orúkọ burúkú kan wà tí wọ́n fún Naomi nígbà tó wà nínú palace. Wọ́n sọ débi pé ńgbà tó kọ́kọ́ lóyún gan, wọ́n ní láàrin oṣù 5 kábíyèsí ò ní yọjú sí ní chalet ibi tó wà. Èmi gbọ́ gbogbo àwọn nǹkan yìí, mo wá rò pé ṣó possible ṣá? Ṣé ẹ̀dẹ̀mọ̀pọ̀rọ̀ tó bá ti ga ju ọpọlọ tiwa lọ, dandan ni ká gbọ́rọ̀ ẹ̀ wá sí ilé. Kò sí bẹ́ẹ̀ yín fans wa ṣe lè bí sí tó. Mo fẹ́ kí ẹ̀yin kan kẹ́ ẹ wáàyè láti jẹ́ pé ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yẹ̀ wò. Àwọn ọ̀rọ̀ yìí ti tóbi ju nǹkan tó jẹ́ pé mi nìkan ni mo máa gbọ́ tàbí pé mi nìkan ni mo máa sọ. Mo wá rò pé tẹ́ bá ṣàkíyèsí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nǹkan kan ló mú inú mi dùn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Oríyọmí Hamzat àti Queen Naomi yìí. Nǹkan kan ló sì ń dùn mọ́ mi nú for now. Kí ni nǹkan náà? Ni wípé Oríyọmí ní ọ̀nà tó lè gbà tí yóò fi máa rin ìrìn báwo ló ṣe máa ní freedom kúrò nínú problem yìí.
Anytime t'Oríyọmí bá fi lè ní freedom, automatically wọ́n máa fi Naomi náà sílẹ̀. Wọn ò ní lè fi ẹnìkan sílẹ̀ kan fẹ́ ẹnìkejì síbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀ náà ló kọ́kọ́ dá sí i láti jẹ́ pé Ọlọ́run nìkan rí ti Naomi yẹn jú, automatically Oríyọmí náà máa kúrò ńbẹ̀, because wọn lè mú ẹnìkan kúrò kan fẹ́ nìkan sílẹ̀ ńbẹ̀. Ìyẹn jẹ́ nǹkan tó ń dùn mọ́ mi nínú. Tó bá pẹ́ nìkan ni kíní yẹn involve ni, a lè máa rò pé ah, báwo ló ṣe fẹ́ ṣe? But tó bá jẹ́ pé Oríyọmí ló kọ́kọ́ rí ọ̀nà àbáyọ fún tara títí ẹ̀, dandan ni kan fi Naomi náà sílẹ̀, because wọ́n jọ mú wọn fún nǹkan kan náà ni. Tó bá jẹ́ pé Naomi ni ó kọ́kọ́ rí freedom gbà, dandan ni kan fi Oríyọmí sílẹ̀. Ìyẹn jẹ́ nǹkan tó tiẹ̀ fi mi lọ́kàn balẹ̀. But lórí àwọn ọ̀rọ̀ tí ìyá Esabod sọ yẹn, wọ́n láwọn ní àwọn ọlọ́pàá tó máa ń fáwọn ní information. Wọ́n láwọn ní informant nínú àwọn ọlọ́pàá. Wọ́n lọ́lọ́pàá yẹn dẹ̀ sọ fún àwọn bí wọ́n ṣe mú Naomi pé kábíyèsí o, Ọọ̀ni of Ifẹ̀ ló pè, tó dẹ̀ sọ pé wọ́n gbọ́dọ̀ fi sílẹ̀ àyàfi tí Naomi bá pe àwọn tó dẹ̀ padà sáàfin. Esabod wa ń béèrè wípé ṣó ní nǹkan míì tí kábíyèsí fẹ́ fi Naomi ṣe ni, pé ṣé dandan náà fi ń fẹ́ èèyàn ni? Ọ̀rọ̀ yẹn kàbí láyà, mi lè parọ́ fún yín. Wọ́n sọ débi pé àwọn orúkọ burúkú burúkú burúkú, kódà wọ́n sọ débi pé kábíyèsí o, Ọọ̀ni of Ifẹ̀ o, wọ́n ní ṣe ni Esabod tẹnumọ́ wípé kábíyèsí, ẹ̀yin náà mọ̀ pé èèyàn burúkú ni yín, ẹ mọ̀ pé ẹ burú, àwọn ayé ò dẹ̀ mọ̀ yín. Wọ́n sọ débi pé bọ́ba ayé ò bá mú yín, ọba ọ̀run máa mú yín. Ah, ètò wa wá sínú ọkàn mi ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí Ọọ̀ni of Ifẹ̀ gẹ́gẹ́ bí ọba tó jẹ́ pé ó nice, but ìyá Esabod yìí nínú fídíò yẹn tó fi hàn mí, àwọn ń claim pé ẹ̀yin èèyàn mọ Ọọ̀ni ni, pé Ọọ̀ni jẹ́ ẹni tó burú ní kọ̀rọ̀, tó jẹ́ pé àwọn ìwà tó burú. Wọ́n ní Naomi ló mọ nǹkan tó ju ẹ̀rí àti nǹkan tó mú mọ́ra kó tó jáde kúrò nílé ń bẹ̀. Ẹ má ti tẹ̀lé ọ̀rọ̀ àsọdùn yẹn o, bí mo ṣe gbọ́ ni mo ṣe sọ yẹn o. Èmi ò lè sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí, bóyá lóòótọ́ ni kábíyèsí ṣe gbogbo àwọn nǹkan tán ṣe yẹn, àbí pé bóyá kábíyèsí pe àwọn ọlọ́pàá pé kán má fi Naomi sílẹ̀. Lójú tèmi, mo rò pé kí náà fẹ́ gé níbẹ̀, bò tá a bá ní kò rí bẹ́ẹ̀ ṣá, àwọn kan máa jápá mọ́nú pé wáì tí mo ní kò rí bẹ́ẹ̀, pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ní ń kọ́. Ìdí nìyẹn tèmi ṣe máa dúró sí middle, tí mo ṣe máa maintain 50-50 tá a máa maintain nìyẹn. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí n ti ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ yín. Mi ò fẹ́ gbà yín lásìkò púpọ̀ jù. Mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin aráalé lájọ máa fi òye gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ àjọ dá sí i. Ọlọ́wọ́ bọ́tì ní káàbọ̀ sórí ètò, Ẹnjìnìà Akínọlá. Tó etí mo ní ká mú wá sí orí ètò òun nìyẹn o. Mo dẹ̀ ti ṣí ojú òpó lẹ̀ bá a ṣe ń bára wa sọ̀rọ̀ yìí pé ẹ jẹ́ àjọ dá sí o, ẹ jẹ́ àjọ fojú inú wò ó. Kí ni nǹkan tẹ́yìn náà rò nípa report tí ìyá Esabod tí wọ́n mú wá yẹn, bí ó ṣe jáde? Ẹnu náà fi sọ fún mi tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò gbàgbọ́. Nígbà tí mo gbọ́ pẹ̀lẹ́nu, mo ló máa difficult fún mi díẹ̀ láti tẹ̀lé pé, ṣùgbọ́n bọ́rọ̀ ṣe rí, ẹ jẹ́ ń gbé lọ bá gbogbo àwọn family tiwa ní QH Radio. Ẹ ló ẹ̀ máa ká alẹ́.
Hello.
Ẹ màmá ká alẹ́ sà.
Ají mi.
Ó mà ga.
Ají mi.
Ambassador.
Ọ̀gá, èmi ni ẹ o.
Ambassador gbogbo South Africa.
Èmi ni ẹ o. Èmi ni ẹ o. Èwo lẹ ṣe ẹ kú ọ.
Ọ̀rọ̀ rẹ o.
Ní sà.
Ọ̀rọ̀ rẹ o.
Ah, ní ìtí ẹ mọ̀ pé ọ̀rọ̀ ilẹ̀ fẹ́ gbé wá ní second segment.
Òun ni.
Àti first segment yẹn lọ lọ́wọ́ lèmi ti wo ohun tẹ́ ẹ sọ. Àti for time tí ẹ̀gbọ́n mi Abdullahi ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi Abdullahi ń sọ̀rọ̀ ni mò ń wo program yẹn lórí YouTube lọ́dọ̀ mi bí báyìí. Ẹ ti sọ ènìyàn yẹn náà sọ. Ẹ ti sọ ènìyàn yẹn. Ohun tí ẹ tó àfikún ni pé ó ní ọba sọ pé kí wọ́n gba bra lára ẹ̀, kí wọ́n gbà lára ẹ̀, kí wọ́n wọ̀ láṣọ ẹ̀wọ̀n.
Ah ah.
Kí wọ́n fún láṣọ ẹ̀wọ̀n. Yes, ó wà ń bẹ̀. Ẹ tẹ́ bá gbọ́ débẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ìyẹn ló sọ pé ẹ fi kún. Ó ní pé kí wọ́n gba bra ẹ̀, kí wọ́n gba ogbó ẹ̀, according to ìyá Esabod. Ó ní pé kí wọ́n wọ̀ ní aṣọ ẹ̀wọ̀n, kí wọ́n wọṣọ fún un. Ṣé ẹ mọ̀ pé ó tún wá sọ, ó ní pé Naomi ti gbé ní condition tẹ́lẹ̀, ó ló gbé ní condition wípé kóun tó lè padà sí ààfin. So wá sọ condition tí Naomi gbé.
So now ọba náà sọ pé ọba náà dẹ̀ gbé ní condition ní pé ọ̀dọ́ bá pe òun tó lè dá sí ọ̀rọ̀ yẹn. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yá Aláàjì, gẹ́gẹ́ bá a ti máa sọ pé 50-50. Ṣé rí, kìí ṣe Naomi ni wọ́n wá o, Naomi kọ́ ni wọ́n wá wá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Naomi kọ́ ni wọ́n wá lórí ọ̀rọ̀ yìí. Ẹ máa wo ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ l'Ábùjá o. Nothing, president wọn ò sọ anything pé kí wọ́n gbé ìwádìí dìde lórí àwọn tó kú ní Àbújá. Ìyẹn bẹ́ẹ̀ ṣe lé ní. Èkejì tí Anambra, president wọn ò sọ̀rọ̀ lórí ẹ̀ wípé the same thing tó ní pé òun fẹ́ ní interest lórí tọ̀yọ́ state yìí, kò sọ bẹ́ẹ̀ lórí ti Anambra o, kò sọ bẹ́ẹ̀ lórí tàbújá. Pé kìí ṣe Naomi kọ́ ni wọ́n wá wá lórí ọ̀rọ̀ yìí. Oríyọmí Hamzat ni wọ́n wá wá, òun ni wọ́n wá lórí ètò yìí. Gbígbà pé òun ló ṣe broadcasting àbí òye yìí. Sẹ́rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, Oríyọmí gangan ni wọ́n wá wá lórí ọ̀rọ̀ yìí. Àwọn kankan, àwọn politician kan, àwọn alágbára kan wà tó yẹ pé wọ́n ti jọ fa nǹkan kan tí wọ́n ti ń di, tí wọ́n ti ń wá ọ̀nà tí wọ́n fẹ́ fi mú. Ṣé bí advertisement ẹgbẹ́sẹ̀ fún mi pé kí n máa ń ṣe advertisement ni, kò yẹ kó kàn bẹ́ẹ̀ tí wọ́n ti mọ̀ pé òun ló wọ́n lòun ló ké ìjọba ṣe kankan. Kò sí tó bá release Naomi àti principal, ó di ẹ̀rẹ̀ kó release Oríyọmí.
Àbí?
Tó bá sì release Naomi, tó bá release Naomi, ó di ẹ̀rẹ̀ kó release principal àti Oríyọmí. So wọ́n kàn lo àwọn Naomi nǹkan kan, wọ́n kàn Oríyọmí gangan ni wọ́n target.
Àbí?
Aláyìnbọ̀lọ̀ pa fún.
Ẹ but wọ́n wá lè but wọ́n lè jẹ́ lọ báyìí because ibi tó ti target ẹ̀ yẹn, Ọlọ́run bá Oríyọmí ṣe pé ó ti so mọ́ àwọn èèyàn méjì míì tó jẹ́ pé nǹkan kan náà mú wọn fún.
Oríyọmí gangan
Tó bá release kankan nú àwọn people, dandan nìkan release òun náà.
Yes, ohun tí mo fi sọ yẹn. Tẹ bá tó wo post tí wọ́n sì lẹ́lẹ́ ní tí ẹ bí ẹ tí ẹ ẹ ANT àbí kí wọ́n ń pè Politician station wa tí wọ́n ṣe tó yẹ pé NTA tí wọ́n ṣe táwọn ìyá lájẹ́.
NTA. NTA.
Mo rí àwọn ìyá tó tún túra sí òwò, mo rí àwọn ìyá tó ń rò nínú lẹ́lẹ̀. Tẹ́lí gbogbo yẹn, gọ́ọ̀mẹ̀ntì ò ní wò kété pé gọ́ọ̀mẹ̀ntì ò mọ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ mọ́lẹ̀ o. Wọ́n mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n ti mọ àwọn tó pa àwọn ọ̀kẹ́ sọ ni. Wọ́n kẹ́ pé ẹja máa gbígbà pẹ́nu wo òkò ẹnu àwọn tó ń wá justice fún ìmọ́lẹ̀ òkò lọ́rọ̀ ìfi rí báyìí. Tí àwọn ará Ìkòròdú bá ṣe orun tí wọ́n ṣe nìbàdàn lẹ́nìí, tí wọ́n ṣe nìbàdàn yìí, ọ̀rọ̀ yá ti níyànjú. Àwọn ará Ìkòròdú tí wọ́n lọ, tí wọ́n ká wọn ò lọ pọ́sẹ̀, wọ́n wá lọ sí ààfin ọba, because mo ń gbọ́ pé wọ́n máa tún lọ sí ààfin ọba. Àwọn ará Ìbàdàn wọ́n máa lọ sí ààfin ọba láti lọ bá ọba kó bá tó àti state house. So tí wọ́n bá ṣe gbogbo, tí wọ́n jẹ́ àwọn ará Ìkòròdú náà bá ṣe gbogbo nǹkan yìí, ọ̀rọ̀ yá ti níyànjú. Aláàjì, ọ̀rọ̀ yá ti níyànjú. Tẹ́sí rí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ tí Oríyọmí yọwọ́ nínú ẹ̀yẹ gẹ, ìmọ́lẹ̀ gẹ́ ń jà o. Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n ní ìbẹ̀yìn dáadáa. Ìmọ́lẹ̀ gẹ́ ń jà lórí ọ̀rọ̀ yẹn pé because ẹ̀gbọ́n Oríyọmí mọ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n fi yọwọ́ kò nu ẹ̀kọ́ ẹ̀ kí wọ́n yọwọ́. Sẹ́rí bí ẹ̀yin ò ti yọwọ́ lórí ọ̀rọ̀ yìí. Aláàjì, mo fẹ́ sọ ẹ̀ fún ẹ, má tíra ìpẹ́ lọ sí Nàìjíríà, pẹ́ ń gbé rédíò lọ sí Nàìjíríà o. Ẹ ra dó jẹ́ sí Ghana tẹ̀wá yẹn. Tẹ́ bá lọ Nàìjíríà, wọ́n á wà kankan tó máa fi close ẹ̀ down ni. Ẹ má jẹ́ gidi, wọ́n fẹ́ close Oríyọmí station ẹ̀ down ni. Ẹ má jẹ́ ká tara wa. Ọkọ̀ níṣẹ́ ni wọ́n máa gbé ní sìkòkè táwọn bá release ẹ̀ station kankan yìí, gbogbo gidigbo kankan yìí ó máa dákẹ́ because wọ́n ti rí pé bí station ti ń lọ, ó ń help àwọn èèyàn. Gbogbo bí àwọn èèyàn ti sọ pé ó ń help àwọn, ó ṣe gbá fún àwọn ìyẹn, inú gọ́ọ̀mẹ̀ntì ò dùn sí ipò ń borí yìí tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gbà, òun ló ń gbà. Inú gọ́ọ̀mẹ̀ntì ò dùn sí o. Ẹ má jẹ́ ká tanra wa. Nǹkan níṣẹ́ ni wọ́n máa gbé pé òkè tó bá ti jáde, bá ti fẹ́lẹ̀ tí wàá stop lórí ìjọba yìí. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀ lórí rẹ̀, Aláàjì. Ẹ lọ ẹ kọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ ra kọ́sùn diary, kẹ́ máa wò, ẹ máa wo tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí fàáyé lè fẹ́ lómi. Oríyọmí gangan ni wọ́n target.
Ṣé ìtẹ̀ ń sọ ni pé Naomi kọ́ ni wọ́n target?
Naomi, ọ̀rọ̀ Naomi gangan. Naomi kọ́ ni wọ́n target, Aláàjì. Naomi kọ́ ni wọ́n target. Oríyọmí gan ni wọ́n target. Wọ́n fẹ́ close mouth ẹ̀ down ni. Ìfẹ́ ò sí sábà kú. Mo tẹnumọ́ ọ̀rọ̀ yẹn ní ìmọ̀sẹ̀ ẹ̀ program kẹta ṣe tẹ́bẹ̀ yẹn kọ́ lọ́run tí mo ní pé ìfẹ́ ò sí láàrin àwa táwọn wá justice fún ìmọ́lẹ̀. Ìfẹ́ ò sí lórí sẹ́gbẹ́ tí rédíò station ti ń lọ. Wọ́n ti wò pé ó ti take over rédíò Nàìjíríà, ó ti take over NTA Nàìjíríà station yẹn lásán.
Ó ti take over. Tó wọ́n ti wo pé kí wọ́n lè fi shut it down. Ohun tó fẹ́ lónìí tó fẹ́ fi shut it down.
Now, ọ̀rọ̀ tí Ọ̀rọ̀ tí yẹn Sábọ̀dù wa sọ yẹn nípa ọ̀rọ̀ Ọọ̀ni òṣè Ọọ̀ni of Ifẹ̀ yẹn, ṣé a lè sọ pé rọ́ ni, àbá a lè sọ pé òótọ́ ni, àbí ká má wulẹ̀ sọ pé rọ́, ká má sọ pé òótọ́, ká ṣáà máa wòran tiwa?
Aláàjì. Irọ́ kọ́. Ẹ rọ pé ìyá ẹ̀ sọ, ó ní ṣé ká bá sọ̀rọ̀ lórí ẹ̀ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ pé wèrè ni, wèrè ni ó máa ń kó, ó náà ti sọ pé wọ́n máa ń kó ń wèrè, but at the end of the day, ọ̀rọ̀ ẹ̀ máa ń wà lójú ọ̀nà. Àwọn ẹ̀yin àgbàlagbà lè sì kórè kan pé ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀. Tẹ́ bá wo ọ̀rẹ́ Ọọ̀ni of Ifẹ̀ tó pè ní best friend yẹ, tẹ́ bá wo best friend yẹ àti Ọọ̀ni, gẹ́gẹ́ bí ẹ̀ ti sọ pé ọba burú, ìgbà kẹ́ máa ń wo bẹ́ẹ̀ ní ìgboro ni, ìgbà máa ń wo bẹ́ẹ̀ pé ó darí ta ìgbẹ́ ìlú ó burú. Tẹ́ bá wo ẹni tí ọba pè ní best friend yẹ gẹ́, tẹ́ bá wo òun náà, ìkẹ̀kẹ́ jọ ni wọ́n. Mo sọ̀rọ̀ láti sọ o, ẹ̀tẹ̀ jẹ́ ká sọ bó ti yẹ kó rí. Ìkẹ̀kẹ́ jọ làwọn méjèèjì yóò tí wọ́n sọ pé ẹgbẹ́ yẹn yẹ wọ́tọ̀ friend tó ń ṣe bẹ́ẹ̀ dè tó best friend ọba náà ti ṣe bó ti ń da àwọn aráàlú. Ohun tó ṣẹlẹ̀ ní Aláàjì, ẹ má jẹ́ ká tẹ̀ra wa, condition tó máa padà gbé nìyẹn. Wọ́n fẹ́ close ẹnu ẹ̀ ni. Ni mo fi sọ pé sẹ́ni bẹ́ẹ̀ ti ra wà ń Ghana yẹn, ẹ sára ẹ̀kọ́ sí Ghana yìí. Sẹ́ni ẹ mọ̀ pé gbàtẹ́ wà ń Ghana lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yìí náà, wọ́n ti ń tún àwọn pé káwọn pa ilẹ̀ nu wọ́n lórí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbà ni kẹ̀kẹ́ bá lọ sí Nàìjíríà, ọkọ̀ condition wa gbé yín straight ni. Gẹ́gẹ́ bí àti ẹ̀ máa sọ, wíńdì ló máa gbé yín, Aláàjì. Ẹ má tẹ̀ try rẹ̀. Ẹ má try rẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣeun gan ni.
Mo ti jẹ́ ni ẹ̀ sà.
Ẹ ṣeun, ambassador.
Ok.
Ẹ ṣeun.
Gbogbo ojú tó ń wo ẹ tó ń dunnú, ojú yìí ò ní í fọ́ o. Àmì wo ò ní fetí yẹn gbọ́rọ̀
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o.
Hello ma.
Akúwájú sà.
Mọ́mí wa Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ ṣe àdúpẹ́ sà. Aláàjì.
Yes ma.
Ṣé tẹ́ jẹ́ kí ti wáyé? Sọ wípé inú mi dùn bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé ló platform mi 50-50 ni. Because nǹkan téèyàn bá rí àrídájú ẹ̀, ṣe mọ̀, èèyàn máa sọ pẹ́dà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ẹlẹ́ran ara ní gbogbo wa. Gbogbo adẹ̀lá lójú létí. Ìgbà míì, àwọn nǹkan tíjọba wa tó wà up to, sometimes ìgbà míì máa wà tó jẹ́ pé àwọn action wọn gbà míì, when some of them tó bá mean very well, tó jẹ́ pé èròǹgbà wọn wọn ní dáadáa, bò nítorí pé ibi tán bára wọn ń tà ń rí kò lè jẹ́ ká ní ìfọwọ́sọ̀yà wípé they meant well. Ṣó ti ń yé yín?
Bẹ́ẹ̀ni.
So nípa ọ̀rọ̀ tẹ́ gbé wá, ní tèmi o, gbé mi ṣe feel, Aláàjì, èmi ò nígbàgbọ́ wípé ọba Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣọ́rọ̀ tí wọ́n sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
Téèyàn ò bá torí nǹkan kan, èèyàn á torí àti sùn. Ṣé ká sọ wípé inú ọba máa dùn wípé ká tiẹ̀ sọ pé wọn ò fẹ́ Queen Naomi mọ́, ó mà bímọ fọ́ba. Nǹkan tó bá mà bójú mà bá mú. Ọba tó bá mà jẹ tìlú tòrò, orúkọ ò ní parẹ́ o. Èyí tó tún jẹ nídàkejì tìlú tòrò,
orúkọ ò ní parẹ́. Bẹ́ẹ̀ni.
Tèmi bẹ́ẹ̀ ni. And àrọ́mọdọ́mọ wọn ní tọmọdé ò bá bá tàn,
Abáròbá.
Bàbá tán ni. Ní tèmi lèmi sọ, èmi ò nígbàgbọ́ pé ọba lè ṣerú ẹ̀ pé kán ní kán mú Queen Naomi káwọn ọlọ́pàá mú sílẹ̀. Kò ná ó bá lórí ohun gbogbo, but kì í ṣe in this area. No solemnization wípé wọ́n sober, wọ́n ní sober reflection. Tá a bá yọ pé Bá jẹ́ pé Queen Naomi ṣì wà láàfin tó ṣe nǹkan báyìí ní nǹkan báyìí ṣẹlẹ̀, ṣáà sọ pé tìtorí ẹ̀ kán gbé Ọọ̀ni of Ifẹ̀ náà ni, because n tó ń ṣe Ọ̀ọ̀ni náà lọ́wọ́ wípé wọ́n fẹ́ ran aráàlú lọ́wọ́. Mélòó mélòó nǹkan tó ń ṣe tá a gbọ́, ṣe understand?
Bẹ́ẹ̀.
Ṣe rí tábà ń jà bíi ti ká kúkọ́, to be objective in what we are doing, and that is what media organization they are meant to do. Media policy wà pé organization media tó bá fẹ́ ṣe nǹkan láti òkè, tí àwọn tó ń jẹ́ olùdarí media yẹn tó bá sọ ní gbogbo nǹkan tí organization yẹn tó máa. Ìgbà míì máa wà tó jẹ́ pé government tó bá wà in power, tí àwọn tó ní, tí ò bá jẹ́ pé wọ́n wà in support of ẹ̀, á dàbí pé wọ́n wà against ẹ̀. But ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, Alhaji, èmi ò gbàgbọ́. Ọlọ́run má mú wa, má fà wá lẹ́nu tó máa mú wa lọ́wọ́. Gbogbo wa la admit pé àìṣedéédé wà nù wọ́n ṣe plan event yẹn, no doubt. Ohun tó dẹ̀ fà á ni wípé látìgbà tán ti ń ṣe ètò yìí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ pé kì í ṣe first time irú ẹ̀ tó máa kọ́kọ́ organize láti ṣe give away tí Queen Naomi máa ṣe. Àwọn lapses yìí ti lè máa wà tí ò hàn sí gbogbo aráàlú. But èmi rò pé bí gbogbo nǹkan ṣe le kókó kókó lọ́ọ́ má jẹ́ kó le mọ́ wa, kí àwọn èèyàn kan má rí ọwọ́ mú lọ sẹ́nu, kẹ́lòmíì má lè ra afford pé one milk, agolo milk gàrí àbí paint gàrí sílé, táwa rẹ̀ tó sọ pé òun fẹ́ fún àwọn èèyàn ní give away. Alhaji, bó nítọ̀hún ò tiẹ̀ ṣe rí, irọ́ ló fẹ́ pa ni, eré àwọn tó máa tú síbẹ̀. We keep saying it, there is poverty in the land. Hungry man is an angry man. Àwọn èèyàn tí wọ́n kú yìí, ṣèbí nítorí ebi pé mo fẹ́ gbà, mo fẹ́ gbà, ẹlòmíì ẹyẹ kan ló tọ́ sí, a tún fẹ́ gbà méjì because tóun bá jẹ tèmi tóun mọ nǹkan tó máa become òun lọ́la. There is a lot of things that we should sit down as a nation tó yẹ ká rò, Alhaji. Tá bá ń sọ, tá bá ń bẹ́ ẹran wí, ká máa bẹ́ràn wí. Ó easy ká máa sọ wípé àwọn èèyàn lọ jalè, àwọn èèyàn ń ṣàṣejù. Ah, Alhaji, Ọlọ́run ò ní tò wá síbi tí ò dáa.
Àmín.
Àní jóúnjẹ ọ̀tá wa.
Àmín.
Àní wojú alága tó jẹ ká tó mu. Ẹni tó bá rọrùn fún kò ní máa lọ struggle láti sọ pé òun fẹ́ lọ gba take away, tó jẹ́ pé take away tó bá jẹ́ ń bẹ̀ gan-an, á yàgbẹ́ ìdànù kó tó délé, ó ti lọ. But because our data in system, wọ́n ṣe ebi ń para. Ẹ wo ìgbà tí ìjọba ti wà, ẹ wo nǹkan kankan tó wà ní ìlú Nàìjíríà tó jẹ́ pé wọ́n ń tà, tó jẹ́ pé iye tó ń tà ló sì wà bá a ṣe ń sọ lẹ́nìí. Alhaji, as at last year, a bag of rice was between 50,000, 52,000. Tẹ bá rà tó bá pọ̀ jù, maybe 60 or 62,000, depending on your location, depending on the brand. Èní nǹkan 130,000. Even àwọn Nigerian rice tó ń produce locally, àwọn tó ń jẹ́ distributor wọ́n more cheaper than Nigerian rice. Because of what? How many farmers la ní? Àwọn farmers tó wọ́n pa lóko mélòó ló kù? How many support la fún? Àwọn soft loan tó ní kọ́ fún wọn, èèyàn mélòó náà àwọn farmers ní owó ìdọ́dọ̀ ẹ̀? Kí ni criteria tẹ́ fi fún wọn? Kí ni interest rate tẹ́ gbé lélẹ̀? Even the graduates tó read the agric science ní school, how many of them wọ́n let us support? It's good ká máa sọ̀rọ̀. We have policy, policy on paper, in action where it is. So tá a bá ń sọ̀rọ̀, kí ṣe mọ̀, ẹran ara ó lè fẹ́ lò wá, ìtara bí a mọ̀, yes, but ẹ jẹ́ kí gbogbo ọ̀gá tún jókòó. Ẹni tó jẹ́ pé ń wojú Ọlọ́run gan kò ní sọ pé ẹni tọ́lọ́run ti pèsè fún pé kọ́lọ́run kó pa á.
Bẹ́ẹ̀ni, kò dáa.
Ọba ni wọ́n, ọba tó ń govern a whole area tó ní jurisdiction, tó dẹ̀ tún wá jẹ́ number one ọba in the land. Kò sí bó ṣe lè jẹ́ tó kó wá sọ wípé kàn fi Ọ̀ọ̀ni síbẹ̀.
Ẹ̀ kàn fi Naomi síbẹ̀.
Ah, Alhaji, Yeah, sorry, kán fi Naomi sílẹ̀. Ká tó wá sọ pé Alhaji Hamzat.
Kò yẹ kó Kò yẹ kó rí bẹ́ẹ̀ because kí ni gain, kí ni gain wọn?
I don't think we will get to get to that extent.
Ẹ kí ni gain ló máa jẹ́ gain wọn?
Exactly. Àtàwọn ọmọ tó kú, that means pé gbogbo àwọn ọmọ yẹn wọ́n tì mọ́ ilé. I don't think Ọọ̀ni will think it is an Ọba, is an elder statesman tó jẹ́ pé tí nǹkan tí ò tiẹ̀ lakú lọ tó bá gbé déwájú wọn gẹ́gẹ́ bí abiyamọ, ara ta wọ́n.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kára ta wọn.
Ká tó wá sọ pé nǹkan tó lakú lọ.
Ah.
Nǹkan tó wà nílẹ̀ yìí, we don't know what effort ló ń gbé lábẹ́lẹ̀ láti mú sọ pé kí tá bá ń tètè ń react sí ó natural. We can be reacting to impulse. Bí bá ṣe rí ọ̀rọ̀ yẹn, bára ṣe ta wá gẹ́gẹ́ bí abiyamọ, ó natural. But Bible sọ wípé ìbùkún ni fún ọmọ náà tó fọgbọ́n ṣe. Bẹ́ẹ̀ náà ni ìwé mímọ́ Arabic Quran bó ṣe sọ. Ṣó ti ń yé wa?
Bẹ́ẹ̀ ni.
Ohun tó yẹ ká ṣe ni wípé ká máa fi àdúrà, ká máa fi ràn wọ́n lọ́wọ́. Lóòótọ́ jà fún Mohbad, ojoojúmọ́ là ń pè wọ́n, là ń pè ìjọba pé ìjẹ́ Mohbad tá à ń jáde kàn jẹ́ àtẹ̀gùn ni. Gbogbo àwọn ọmọ tó bí àti arúgbó àti àgbàlagbà, everybody ló ń jà fún justice ẹ̀, because justice for one is just bad. Anybody ló lè ṣe mọ́. Ṣé wọ́n rí pẹ̀lú ẹ̀, Aláàjì, nítorí platform táwa wà, bó wá ṣe hàn sólúkálùkù la ṣe ń sọ, but àwọn ò ní tìtorí ẹ̀ ká rí òótọ́ ká máa fi ẹ̀tẹ́ palàpalàpà. Wọ́n ní say the truth and let the devil be ashamed, because Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Tá a bá sọ pé kò kàn wá, tá a bá sọ pé nítorí pé àwọn ìtì ìdá wa lóhùn ọ̀rọ̀ Mohbad, àìtí gba justice, ara ń ta wá, àwa máa ń sọ pé orí Ọlọ́run ló mú wọn. Ah! Ó tó ṣẹlẹ̀ sí Mohbad torí ẹlòmíì àgbàdúrà ẹ̀. So, but n tó bá lẹ́tọ̀ọ́ láti sọ fún wa, òun la máa máa sọ pé àwọn ìjọba wa, they should wake up from the slumber. This is a case tí ò ń ṣe pé in isolation. Èmi ti sọ pé case study lọ́rọ̀ Mohbad, but despite the fact pé wọn ò tí ì dá wa lóhùn lórí ọ̀rọ̀ Mohbad, a tọrọ kú fọmọ lọ́mọ, a tọrọ kú fáwọn ọmọ tó ń bọ̀ lọ́la, a tọrọ fágbàlagbà, a tọrọ fárúgbó. Kó ran aráàlú lọ́wọ́, kí aráàlú kó ran ìjọba lọ́wọ́. Aráàlú ò lè dáhùn pé kò sí evidence. There is a lot of evidences out there táwọn náà dẹ̀ mọ̀, but ta ló fẹ́ play ní ló máa dá lẹ́jọ́ ni. Gone are the days tí jungle justice ti wà, Aláàjì. Nígbà kan tó bá mólè lójú ẹsẹ̀ ńbẹ̀ náà ti máa dáná sun. Go to Ìyànà Ìpájà, go to anywhere. In the 80s, late 70, in the 80s, tó bá ti mú ẹni tó ṣàìdá, kí a tó sọ pé ẹ pé jíjà tó máa kógi, tó máa kọ́ pẹ̀lẹ́, tó máa dà lé wọn lórí. But ìgbà táwọn èèyàn rú wípé àwọn tí wọn ṣẹ́ ń gbà míì wọ́n fara kọ́ṣá, government step up, wọ́n step up the game. Where are they? Tí àìda kò lórúkọ méjì. Let's lead by example, even in our own homes. Let's lead by example. Téèyàn bá ṣe nǹkan tí ò dáa, nǹkan tí ò dáa yẹn la máa ń rí. Kí ló sùn tó fi ṣe nǹkan tí ò dáa? Ohun tí àwọn ìlú tá a wà tó fi yàtọ̀ nìyẹn, Aláàjì. Lóòótọ́ ìjìyà wà pé téèyàn bá ṣe nǹkan tí ò dáa, but what is the cause? Mo sọ pé for every action there is a reaction. Ẹni tó ṣe nǹkan tí ò dáa, ó máa jìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin, fine, but kí ló fa ohun tó ṣe tó fi ṣe tí ò dáa yẹn, so that going forward, àwọn tó bá nírú ẹ̀ lọ́kàn, wọ́n lè learn. Tó bá yẹ pé ibi tó ṣe ohun tó ṣẹlẹ̀ yẹn, ọwọ́ ìjọba ló ti wá, kí ni àwọn ìjọba lè láti ṣe láti curb irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn? Those are the things that we should look into when we work as a team. Ìlú máa better. But tíjọba bá dúró tó máa ń sọ pé ẹ aráàlú wọn gbọ́ràn, èyí tó ń ṣe náà pọ̀ jù, kí lẹ́yìn orúkọ wọn náà pè yín? Àwọn family yín ṣèbí they are part of the public. Tẹ bá gbé aṣọ tẹ wọ̀ sílẹ̀, tẹ wọṣọ ara, what do people call you? Aráàlú lẹ́yìn náà. Ìlú wo lẹ́ ń fight fún? Ìlú Nàìjíríà ni.
Who is called Nigeria? We are the Nigerians. Àwa èèyàn ní Nigeria. Is not, kì í ṣe lè lásán, kì í ṣe structure. Àwa tá wà ń bẹ̀, ilẹ̀ ò yí padà, structure ò yí padà, àwa tá wà ń bẹ̀ là ń yí padà, là ń mí, lọ́lọ́run dá wa sí, là ń dàgbà, là ń grow. Àwa dẹ̀ ní Ọlọ́run fi jọba lórí ohun gbogbo. Why can't we make use of that resources, the intellectual intelligence tọ́lọ́run fún wa, human resources, capital resources tọ́lọ́run fún wa, ká fi lò lọ́nà tó dáa? Àwọn tó ń ṣe nǹkan yìí, yes, àṣìṣe ti wá. Tí gbogbo nǹkan bá lójútùú, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pé nǹkan yìí, we are not here to blame you, but bí ẹ ṣe máa ṣe lọ́jọ́ iwájú tí òfin ní jẹyọ mọ́, so that a sì ní dá àwọn tó fẹ́ ṣe irú ẹ̀ lọ́jọ́ iwájú, àní dá wọn lẹ́kun. Ní tèmi o, Aláàjì, èmi ò gbàgbọ́ pé kábíyèsí Ọ̀jájá ó lè perú èdè mẹ́yìn. Abiyamọ ni wọ́n. Tá a bá ń jà bíi ti kákó
Pé kò yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́ ń sọ.
Àtọ́ kò yẹ kó, èmi dẹ̀ gbàgbọ́ pé kò rí bẹ́ẹ̀. This is my own belief.
Pé ojú tẹ̀yìn fi wo yẹn pé kò rí bẹ́ẹ̀.
Ṣe mọ̀ pé olúkálùkù ló nífẹ̀ẹ́ Bẹ́ẹ̀ ni mo sọ exactly. Because ní ohun tó bá ṣẹlẹ̀ sí Ọ̀ọ̀ni ẹ̀ sí Queen Tí Ọ̀jájá ti fẹ́, exactly, tó jẹ́ ìyàwó wọn, tó bímọ fún wọn, tí Ọ̀ọ̀ni bá gbọ́rú ẹ̀ ní orílẹ̀-èdè míì ọ̀ níbò míì tí ò ń ṣe ẹlẹ́yà wa, tó bá yẹ pé irú ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀, táwa ń sọ pé Ọ̀jájá pé irú èdè bẹ́ẹ̀ yẹn, kí la fẹ́ káwọn èèyàn máa sọ?
Naomi.
Wọ́n á ní bóyá nítorí pé kò ń ṣe Yorùbá, àbí tó bá jẹ́ another country ló ti ṣẹlẹ̀, wọ́n á nítorí bóyá kò ń ṣe aráàlú wọn. But we are all human beings. Ẹ̀jẹ̀ ń flow lára wa. Ìtara ń gbà míì, ó lè jẹ́ ká react, I understand, no doubt, but kì í ṣe pé gbogbo ẹ̀ náà la máa rò pé àtorí pé bóyá lágbájá wọn ti ṣe dá. Ẹni tí ò dá lẹ́yìn ó lè dá lọ́la. We have trust deficit nítorí nǹkan tí àwọn èèyàn ìjọba wa ń ṣe, wọn ò jẹ́ ká nígbàgbọ́ nù wọn. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà ló ń ṣe tí ò dáa mọ́. Èyí tó ń ṣe kì í tí tẹ bá dẹ̀ wo information tí ò dáa ló máa ń tètè circulate. Èyí tó circulate ó dà pẹ̀lú gbogbo evidence ti Mohbad taari mélòó náà àti lórí. Èyí tó ń bá ṣe pé bàbá Mohbad ó kọrin, ó fi ń console rẹ̀, ìyẹn lè máa rí tó máa gbé káàkiri. Even by that, we are one. We should come back together ká map out ọ̀nà owó la fi lè gbé orílẹ̀-èdè yìí ga. Àwọn tó ń sọ pé ó sú àwọn ń denounce Nàìjíríà, I don't blame them. Àwọn tó ń lè sọ pé àwọn ṣì nífẹ̀ẹ́ Nàìjíríà, I don't blame them. Nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àyè àdúrà gbà náà kò dẹ̀ síbi tá a lè lọ. Wọ́n ní tókun bá rò, tí kinní kan bá rò kún tó bá rọ̀ sà á wá fi á fìbà fún fẹlẹ́bùtẹ́ náà.
Ẹ ṣe mọ́ mi.
Kò síbi tá à ń lọ. Tá a bá sọ pé àlẹ́ bí àlára àlóbìmọ́ nílùú yẹn, it's still our fatherland. Ẹ̀jẹ̀ wo ò ní sùn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe mọ́ mi.
Ẹ̀jẹ̀ tó attach papọ̀ mọ́ Nàìjíríà kò ní jẹ́ ká lè dákẹ́. Tó Aláàjì, inú mi dùn o. Ọlọ́run á fún wa ní ọgbọ́n ìmọ̀ àtòye.
Àmín.
Á dẹ̀ fún wa lẹ́mìí sùúrù, á jẹ́ ká borí àkókò yìí. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ sà.
Ẹ ṣe mọ́ mi, ẹ ṣe mọ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè.
Hello.
Ẹ kálẹ́, Alájì.
Ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Àmàkù àtàárọ̀ o.
Káàbọ̀ sí second segment. Ẹ wo, àwa nìyẹn.
Bó o ní ṣe ẹ gbọ́ nǹkan tá a nà sórí afẹ́fẹ́?
Ẹ ọ̀rọ̀ tí mọ́mì mi sọ láti mo fi mọ̀ pé ọ̀rọ̀ pé Naomi àti ọba Ifẹ̀.
Ètò ṣẹlẹ̀, ẹ jẹ́ sáré brief yín torí àmì náà tó jẹ́ pé bóyá wọ́n ṣe join.
Gbà.
Ṣé ń gbọ́ mi?
Sọ̀rọ̀ kan. Ok.
Mo fẹ́ sáré brief yín torí àmì tó jẹ́ pé bóyá náà ṣe join ni. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ìyá Ẹsábọ̀dù ni wọ́n jáde, àwọn ni wọ́n sọ̀rọ̀. Wọ́n láwọn ṣe ìwádìí kan páwọn ọlọ́pàá dẹ̀ ṣe òfófó fáwọn wípé lọ́jọ́ tí àwọn ọlọ́pàá mú Queen Naomi, wọ́n ní ọlọ́pàá yẹn dọ́gbọ́n sọ fáwọn wípé Ọọ̀ni of Ifẹ̀ ló sọ pé kán má fi Naomi sílẹ̀, wípé àyàfi tí Naomi bá pe àwọn tó sì padà sáàfin, pé kódà gan wọ́n sọ débi pé kán gbaṣọ lára rẹ̀. Làwọn wá ń sọ pé ṣé ó possible kírú ọ̀rọ̀ yẹn lọ kó rí bẹ́ẹ̀ ṣá, pé kí ni gain tí Ọọ̀ni máa fẹ́ gain inú pé kán ní kán dè mọ́lẹ̀? Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé táwọn kan bá ní kò rí bẹ́ẹ̀, lọ́dọ̀ táwọn míì ó lè rí bẹ́ẹ̀.
A dẹ̀ gbọ́dọ̀ fún ní kálukú láàyè láti sọ tinú ẹ̀. So ní mọ́mí wa Mrs Abraham ìlọ sọ pé lọ́dọ̀ tàwọn, àwọn ò believe pé odidi ọba aládé lè ṣe bẹ́ẹ̀ yẹn ń tà wọ́n, pé lọ́dọ̀ tàwọn làwọn sọ ṣá o. Àmọ́ ọ̀rọ̀ tí Esabod sọ nìyẹn. Wọ́n ní lára ìwádìí táwọn ṣe, ọlọ́pàá yẹn sọ fáwọn, bọ̀ táwọn ò ní dákọ̀ ọlọ́pàá yẹn. Wọ́n ní kódà gan ìgbà tí Naomi kúrò láàfin, wọ́n ní wọ́n sọ pé kábíyèsí máa ń fìyà jẹ ni, pé wọ́n máa ń maltreat ẹ̀. But síbẹ̀síbẹ̀, ṣe é pé 50-50 làwọn máa ń wà làṣẹ wá ní kó oníkálukú gbé jáde based on bó bá ṣe rí lójú oníkálukú.
Ok, ẹ lákọ̀ọ́kọ́, Aláàjì, ṣe rí, tó bá yẹ pé ọ̀dọ̀ ẹlòmíì ni ọ̀rọ̀ ẹ ti jáde, ṣé ń gbọ́ mi, Aláàjì?
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé ọ̀dọ̀ ẹlòmíì ni ọ̀rọ̀ ẹ ti jáde, mo lè ní 100%, mo lè fi 20% gbàgbọ́. But ìyá Esabod, ohun rere kan ò ti Násárẹ́tì ìyá Esabod jáde. Gbogbo nǹkan tó ní tèmi o, mi ní sọ ní tèmi o, mi ní sọ ní
Ok, ní tẹ̀yìn náà, ẹ̀yìn náà ti bracket ẹ̀.
Esabod, mi ò, nǹkan kan rere kan ò lè tọ́jú ẹ̀ wá, because ò jẹ́ lé orò, jẹ́ lé egúngún ni, ó máa aládégún lẹ́nìí, aládé ògún lọ́la ni. Kò ń ṣe ẹni tí èèyàn lè tẹ̀lé ọ̀rọ̀ ẹnu ẹ̀. So ó ní kóbokòbo èèyàn kan ni àti mọ̀ ti pẹ́. Àmọ́ ipa tó kó nígbà tí mo bá dì í náà, bó ṣe ń lọ wájú ló ń lọ ẹ̀yìn. Àmọ́ ipa tó kó nígbà Elégùṣì náà nígbà yẹn, ó máa support Elégùṣì lẹ́nìí, á ní bí a bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́la, bẹ́ẹ̀ ni lọ́tùnla. Ó ní kóbokòbo èèyàn kan ni. Tábà tún ní ká wò ó, ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Kí ni ọba fẹ́ gain níbi láti sọ fọlọ́pàá pé kó má fi Naomi lẹ̀?
Ah, ńgbọ́n tiẹ̀ tó wá sọ débi pé wọ́n ní wọ́n gbaṣọ lára rẹ̀, ìyẹn ló tiẹ̀ wá yà èmi lẹ́nu jù pé wọ́n ṣe wá tún ní kẹ́gbọ́n èmo ńgbà ní wọ́n ní kẹ́ gbaṣọ lára rẹ̀. Mo ní à, irú ọba wo wá nìyẹn tó máa sọ irú ọ̀rọ̀ burúkú yẹn pé kẹ́ gbaṣọ lára ẹ̀? Ah.
Bí mi ṣe rí ọ̀rọ̀ yìí, ká ní channel mi ló bá gbà wá, inú 100%, mo lè ṣe lè fi 20% wò pé ó lè rí bẹ́ẹ̀. But Esabod is no, no, no. Ní tèmi o, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀ní ò lè, mo fi ra mi ṣírò ẹ Ọ̀ní pé tó bá yẹ pé mi náà dá bá ń jà bí ká kú kọ̀ náà, kò yẹ kó le tó báyẹn. Kò yẹ kó le tó báyẹn. Ọ̀ní tẹ́gbìn dẹ̀ rí yẹn, ó lè níwà tiẹ̀ náà lára sáìdì, kò sẹ́ni tó pé tán o. Bọ̀ mi ò rò pé ó lè wá dinú àbí kó wá ṣe dé lẹ́fù yẹn. Irọ́, irọ́. Gbàtí kìí ṣe pé mọ̀mọ́ pa àwọn tó pa, àánú ló fẹ́ ṣe. Ẹrù díẹ̀ kíjọba gbé, tíjọba bá kọ̀ tí ó gbé, lòun fẹ́ ṣe ìwọ̀nba tágbára ẹ̀ ká. Ó yíwọ́, ó yíwọ́ nìyẹn. Àtúnṣe ló yẹ ká wá. Orí bẹ́ẹ̀ kọ́ lóògùn orí fífọ́ náà. Tẹ́gbẹ́ ìlú tí òfin tí a níjọba gidi ni, gẹ́gẹ́ bí mo sọ ní first program, àtúnṣe ló yẹ kán wá, compensation fún àwọn ìdílé tí nǹkan ṣẹlẹ̀ fún sí láti tù wọ́n lọ́kàn from àpòjọba ni. Lókè ibi tó ń pa wọ́n lọ́yẹ́ kíkí ní ìṣẹ̀lẹ̀, òkè nǹkan tá a fẹ́ ṣe fún, tá a fẹ́ ṣe fún, tá a fẹ́ ṣe fún lélẹ̀. So tó bá tẹ̀ máa bá ìjìyà lọ fún àwọn tó organize pé wọn wà well organized, kò ń ṣe tó extent yìí rárá rárá. But ibi tí ìlú tí ò bá sí lórí gidi, nǹkan tójú wa ń rí òun nìyẹn. Nítorí ẹ̀ mo ìwà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́jẹ ló ti wá sọ́dọ̀ mi. Mi ò lè kọ ìwọ̀ sí, mi ò lè jà, nítorí pé mi ò fẹ́ wàhálà ọlọ́pàá. Torí ẹ̀ mo ṣe ń ṣe bí arìnrìn gbogbo ibi tí mò ń lọ, bọ́tọ̀ mi màá máa wò ní kí ni mi ò lè jà, ṣùgbọ́n tó máa mú mi máa ṣe "I'm sorry sir" fún Nigerian police, Ọlọ́run ní jẹ́ kí n rí. Torí ẹ̀ máa mo rọra ń lọ jẹ́jẹ́ mi ni, mo rọra ń lọ ni, because ẹni tó bá ní case pẹ̀lú Nigerian police, ah, láyé láyé ẹ̀ tó bá bọ́ ń bẹ̀, kò ní gbàgbé. So ní ti tèmi o, kò sọ̀rọ̀ mi Esabod, Esabod, Esabod òun sọ̀rọ̀ à ń gbàgbọ́. Ní tèmi o, mi ò gbà yáyẹ gbọ́ rárá tọ́. Mi ò dẹ̀ lè rò pé Ọ̀ọ́ni lè stoop solo láti sọ̀rọ̀ nǹkan báyẹn. Tèmi nìyẹn.
Ok, ẹ ṣé gan ni, ẹ ṣeun, ayé kò tọ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan.
Hello ma.
Ẹlẹ́rìí.
Ẹ káàbọ̀ sórí ètò mà, yèyé òkè wa.
Ṣé o, mo ti pè 97 times.
Ah.
Ṣé lórí fóònù mi?
Ah, 97.
Ẹ ṣé, God bless you. Bẹ́ẹ̀ ni mo ti pè. Ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣe briefly torí àwọn tó pọ̀ lórí fóònù.
Ẹ ṣe mọ́ mi.
Jọ, káwọn ẹlòmíì náà lè rọrọ̀ sọ. Ẹ ṣé gan, God bless you, mo kí yín. Lákọ̀ọ́kọ́, nǹkan tẹ́ gbé wá fún wa, ṣe rí ìyá Esabod yẹn, èmi náà máa ń gbọ́n gbà kan, èmi ò believe nǹkan tó sọ. Like this platform, 50-50 ni. But nǹkan tí mi rí ni pé ẹ tá a bá ń jà bíi ti kakú kọ, Ọọ̀ni of Ifẹ̀ kò lè ever sọ̀rọ̀ nǹkan báyẹn, because number one, Alhaji, ọmọ wà láàrin wọn, wọ́n ní ọmọ àgbàlagbà. Ṣé Alhaji? Ẹ lọ́ Alhaji.
Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ah, so ọjà tí ọmọ bá ti wọ̀, ó ti di òkúta.
Bẹ́ẹ̀ni.
So to me, mi ò fi pé Ọọ̀ni of Ifẹ̀ lè sọ nǹkan báyẹn láéláé. Ẹ jẹ́ ká fún ní 50-50. Wọ́n ní ẹni tá ti mọ̀ rí kò ń ṣe àlejò ẹni nà tá a bá dẹ̀ ń jàbí ti ká kúkọ́. So èmi máa fún ní 50-50. So nǹkan tí ìyá Esabod sọ yẹn, bóyá ó sọ àsọdùn ìgbà tó sọ pé òun ní àwọn informant ní ọlọ́pàá, ẹ jọ, kò ṣe bọ́ síta láti wá sọ tí ìmọ́lẹ̀. Ṣé àwọn informant ẹ̀yin fẹ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ inú ayé ẹ̀, wọn ò sọ nǹkan tó pa ìmọ́lẹ̀ fún ni? So ẹ jẹ́ ká fún ní 50-50, because àwọn bloggers yẹn, wọ́n ti dàgbà nídìí ẹ̀ bọ́, wọn ò fira wọn sípò àgbà, òun làwọn ọmọdé ṣe ń wọ́n wọn níwọ̀n kúwọ̀. So tèmi o, èmi ò ní mi lọ́rọ̀ tó pọ̀ jù. Tèmi tèmi, ẹ jẹ́ ká ní this platform, 50-50 la máa ń fún wọn. Ẹ jẹ́ ká fi sí 50-50. I don't think Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá lè sọ ọdún kan báyẹn jáde lọ́wọ́ ẹni tó ti gún ayé ẹ̀ rí, tó dẹ̀ ti bímọ fún wọn, ọmọkùnrin for that matter. Ah, Alhaji, ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Ẹ jẹ́ kí n fẹ́ lòmí láàyè.
Ẹ ṣeun, yèyé ọ̀kín, ẹ ṣeun mà.
Bye.
Mo rò pé ìpàdé àpérò eléyìí tí à ń gbé yẹ̀wò lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ojú tí òǹkálùkù fi ń rí yẹn, bá a ṣe ń mú jáde.
Ìtẹ̀síwájú, Alhaji.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Àwa nìyẹn.
Ó ní ọwọ́ bọ́tìnì.
Àwa nìyẹn, Alhaji.
Ẹ rárá sà.
Ó dùn mí láti ọdún 3, mo kí yín, ẹ kú àṣekù ọdún.
Àwa nìyẹn.
Dùn mí láti ọdún 3, mi ìráyè dá sétò. Ó rẹ̀ ìyá mi díẹ̀, mo gbéyàwó ìyá mi lọ sí Republic of Benin fún tọ́jú.
Ah, Ọlọ́run á fún ọ lálàáfíà.
Sáfíìsì ẹ̀ ò flow dáadáa.
Ọlọ́run á fún ọ lálàáfíà.
Ẹ ṣeun. Àmì jàre o, Alhaji. Alhaji. Ah, ọmọ ẹ̀dá ádámọ̀ tó tafà sókè tó yí odó borí. Tí ọba yóò bá rí, tí ọ̀run wò.
Tọ̀run wò ó. Tọ̀run wò ó.
Tọ̀run padà yé. Tí ọba yóò bá ti rí, títí ọ̀run wò. Mo máa ń sọ ọ̀rọ̀ kan, Aláàjì, wípé ohun tó ń pè ní ẹ̀san, ìgbà ayé àtijọ́ ni mo rí i pé ẹ̀san máa ń lo ọdún 7, ó máa ń lo 3 kòtòkè. Táwọn àgbààgbà bàbá wọn máa wá ní pé ohun tó o bá ṣe, ǹjẹ́ o rántí pé o bímọ kalẹ̀, àwọn ọmọ ẹ̀ náà máa kẹsàn-án bàbá láàárọ̀ o, kí ẹni yẹn kó tó fi ilé ayé lẹ̀ lẹ́ni ẹ kọ́kọ́ máa fi orí gbé ẹ̀san ẹ̀ gangan. Jẹ́ẹ̀tì ni ẹ̀san wọ̀, jẹ́ẹ̀tì ló ń wọ̀dé nísìn. Mo wá bẹ̀ ẹ̀bẹ̀ kan ní àṣálẹ́ yìí tí ọba Ọ̀já ti Ilé Ifẹ̀, tí wọn ò bá wá wo gbogbo ẹkún ọmọ ẹ̀dá dámọ̀ tó ń bẹ ní ìlú, kí wọ́n wá rántí ti Adéníkáwò tí ọmọbìnrin yẹn tó fi jíǹkẹ́ wọn láti ọ̀dọ̀ Ọlọ́run. Alájì, Alájì.
Mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín dáadáa.
Ẹ̀ ń gbọ́ mi bá? Ọlá ọmọ yẹn tí ọba wa Ọ̀jájá kejì ti Ilé Ifẹ̀ kó wá wọlá àti ọmọ, nítorí mi tí ì rí ọba tó jẹ́ pé wọ́n lè nípa àwọn tó bẹ́ẹ̀ Nítorí iyì ni ọba ń fi orí bíbẹ́ ṣe o. Kò sí ọba tó lè dúró níwájú ìta gbangba tó máa ní pé kán gé orí ẹni yìí, òun fẹ́ mu ẹ̀jẹ̀. Kò ṣeé ṣe. Wọ́n lè gé e ní kọ̀rọ̀, kán gbé ẹ̀jẹ̀ yẹn lọ bá ọba yẹn, kí ọba yẹn kó mú. Kò tí ì sí ọba tó lè ṣe níta gbangba. Aláàjì, tó bá jẹ́ wípé Nigeria president kò bá lè bá ọba sọ̀rọ̀, mo mọ ẹni tó lè bá ọba sọ̀rọ̀. Bí mi ṣe ń sọ fún mi kéré nínú ayé, Ọbásanjọ́ ló lọ sí ìlú ọba, ló lọ mú kábíyèsí wá ipe kó wá jẹ dandan ní Ilé Ifẹ̀ tẹ́ ń wò yẹn. Kí ni bàbá wa Ọbásanjọ́ ń wò láti ọjọ́ tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀? Kò ń ṣe. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa sà.
Ok, kí ni bàbá wa Ọbásanjọ́ ń wò láti ọjọ́ tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀? Àwa tá à ń sọ̀rọ̀ ìgàn, kò ń ṣe pé inú wa dùn pẹ̀lú àwọn ọmọ tí wọ́n kú nílùú Ìbàdàn, 35 ọmọ ìdádámọ̀ tó kú tó ń tẹra wọn pa. Kò ń ṣe pé inú wa dùn, inú wa ò dùn o, ṣùgbọ́n Ọlọ́run máa ń ṣe nǹkan nítorí nǹkan ni o. Ọlọ́run ṣe máa ń ṣe nǹkan. Òun mo ṣe sọ ní nǹkan bí ìjẹfà tá a ṣe program tí mo pè sórí program wípé tó bá jẹ́ wípé lóòótọ́ ni President Tinubu bá rí i pé kò sí ẹ̀ràn kankan tó di ìbò fún àwọn làwọn fi ń febi pa ìlú báyìí, kí wọ́n wá wo tí àwọn ọmọ ẹ̀dá dámọ̀ nílùú Ìbàdàn, nílùú Anambra, nílùú Àbújá tó ti fi ẹ̀mí wọn lélẹ̀ nítorí agolo ráìsì mẹ́rin tàbí márùn tàbí nítorí ₦5,000 tó ti fẹ̀mí ara wọn lélẹ̀, kí bàbá Tinubu kí wọ́n wá ṣí ọkàn wọn payá, kí wọ́n tún ìlú Nàìjíríà ṣe, kí wọ́n yéé febi pa àwọn ènìyàn. Tó bá wá jẹ́ pé wọn ò bá lè pe ọba wa Ọ̀jájá Ògúnwùsì kejì ẹni ìtàn, kán bá wọn sọ̀rọ̀ nítorí Naomi, nítorí Oríyọmí tàbí nítorí principal yẹn, kí bàbá wa Ọbásanjọ́ kí wọ́n dìde, nítorí ìtàn kan ṣì ń bẹ lórí bàbá Ọbásanjọ́ gangan. Nígbà tí bàbá Ọbásanjọ́ ti ìyá Ìyábọ̀ mọ́lé, bàbá Ṣóyọ̀ọ́yè, Reverend Ṣóyọ̀ọ́yè nílùú Abẹ́òkúta, wọ́n ṣe bẹ Ọbásanjọ́ tó ní ọdún yẹn lọ́hùn. Reverend Ṣóyọ̀ọ́yè ló pe Ọbásanjọ́ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni pé òun lòún so ìyá Ìyábọ̀ pẹ̀lú Ọbásanjọ́ papọ̀ lórí ọ̀tà tó ń fún ọ ní ríǹgì ní ọjọ́ yẹn gangan, wípé kí Ọbásanjọ́ kó dẹ̀ dìde kó lọ sí ìyá Ìyábọ̀ lẹ̀. Ó dẹ̀ dìde ní ọjọ́ yẹn, ó dẹ̀ lọ sí ìyá Ìyábọ̀ lẹ̀. Gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa tó ń jẹ́ Yorùbá tó ń bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, kán notice ẹ̀. Èmi Ẹnjìnì Akínọlá ni mò ń sọ̀rọ̀ yìí nílùú Abẹ́òkúta kan ṣọ ẹ̀ náà ni. Reverend Ṣóyọ̀ọ́yè ló dídì pàṣẹ fún bàbá wa Ọbásanjọ́ kí bàbá wa Ọbásanjọ́ tó jẹ́ pé ọ̀nà lọ mú Ọ̀jájá kejì wá pé kó wá jọba nílé Ifẹ̀, kí wọ́n dìde kí wọ́n bá wọn sọ ọ̀rọ̀ yìí. Tí ọba ọba tiẹ̀ ro gbogbo nǹkan lórí ilẹ̀ alàyè, ṣé wọ́n gbàgbé ọmọkùnrin tí ọmọbìnrin yẹn bí fún wọn ni? Aláàjì, 50-50 ní ọ̀rọ̀ yìí. Tẹ́ bá ní ká ṣe ní 50-50, but ọ̀rẹ́ ti ju 50-50 lọ. Ibi tí ọwọ́ Ọọ̀ni Ifẹ̀ dé, tí ẹsẹ̀ wọn dé, tí wọn ò bá lọ sí ibẹ̀ lórí afẹ́fẹ́ lásán láti ọ̀dọ̀ Ọlọ́run, agbára wọn gbé. Tọ́ bá ní pé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kán má tì wọ́n mọ́lé, kán jáde síta, wọ́n mọ ọ̀nà tí wọ́n lè gbà, wọn ò ní tì wọ́n mọ́lé. Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ fún yín, Aláàjì.
Ó yé mi.
Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá dámọ̀ ló ń jẹ ló mọ̀ láti ọwọ́ Oríyọmí Hamzat. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá dámọ̀ ló dẹ̀ jẹ ló dẹ̀ mú láti ọwọ́ Naomi. Mo sọ fún yín pé Naomi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kinní yìí. Queen Naomi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Èmi mọ̀ gan gidi.
Rí pé ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Èmi mọ̀ gan gidi. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣé àwọn tó ń wà ní Anambra, ẹni mélòó náà tì mọ́lé ní Àbújá níbà lé? Kí ọba kan má yọrọ nǹkan kan wípé tí ọba jẹ́ pé bó ṣe rí rèé, ọ̀nà tí máa bá mú ẹ̀ nìyí á sí níbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń fi ẹsẹ̀ méjèèjì tiro, Aláàjì, ó ti ń fi ẹsẹ̀ méjèèjì tiro. Tí kábíyèsí bá sọ fún wọn nínú kóòtù wípé ẹ gbé gba ọ̀nà báyìí, ẹ gbé gba ọ̀nà báyìí, ẹ má tì kankan mọ́lé nínú wọn, agbára wọn gbé láti ọ̀dọ̀ Ọlọ́run, Aláàjì. Tí òdodo rẹ̀ bá dé, ẹ jẹ́ á bára wa sọ.
Ká bára wa sọ, ok.
Ó ti ní ọwọ́ kan Ìkà nínú. Kí ló dé a lè dá sí i? Tá eléyìí tí wàá ju ọ̀rọ̀ ọkọ láyà lọ. Odidi ọba ìlú number one ọba ní ilẹ̀ Yorùbá mà ní. Mo dẹ̀ fẹ́ kán wá padà ro kinní kan. Gbogbo ohun tó ṣẹlẹ̀ kò dùn mọ́ wa. Aláàjì, kí ọba ìlú, ọba wa Ọ̀jájá kejì, Ògúnwùsì ẹni ìtàn, kí wọ́n wá lọ padà rò ó nítorí ọjọ́ kan má fi àfẹ́ẹ̀tì